Bẹ lópin bàtà ń bẹ abẹ arọ kí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀. Èyí tí a ó fi sọ̀rọ̀ ní òní, òun náà ní nípa ẹ̀tọ́ aya lórí ọkọ, ẹ̀tọ́ ìyàwó lórí ọkọ rẹ̀. Àwọn ẹ̀tọ́ náà pọ̀ tá a gbọ́dọ̀ lè sọ gbogbo rẹ̀ tán lásìkò yìí. A wàá sọ ní ṣókí ṣókí ṣókí. Nínú rẹ̀ náà ní sàdáàkì, owó tẹ̀yìn ó fún ìyàwó ẹni kó tó di pé níyàn so igi tàbí lẹ́yìn igi. Lẹ́yìn náà, jíjẹ, múmu, aṣọ wíwọ̀, gbogbo eléyìí ẹ̀tọ́ ìyàwó ni lórí ọkọ. Bákan náà, ìtọ́jú àárẹ̀ lórí ọkọ ló wà. Bákan náà, ìfẹ́, kéèyàn ó fi ìfẹ́ hàn ìyàwó rẹ̀ tó kún, tó pé, tó pọ̀, eléyìí náà ẹ̀tọ́ ni, èyí ni Lárúbá ń pè ní almuwadda. Lẹ́yìn náà, àánú, túláàsì kéèyàn ó jẹ́ aláàánú fún ìyàwó rẹ̀. Bákan náà, kéèyàn jẹ́ ẹni tí ó túraká, ìrẹ́rìn síyàwó ẹni ń bẹnu ẹ̀tọ́. Lẹ́yìn náà, ìkọ́ ìyàwó ní ẹ̀kọ́. Lẹ́yìn náà, ọ̀pọ̀lọpọ̀ àdúrà fún ìyàwó. Lẹ́yìn náà, kéèyàn ó gbáradì kó wọṣọ tó dáa tó mọ́ fún ìyàwó rẹ̀, agbádá, fìlà àti ntọ́tọ́. Lẹ́yìn náà, àpọ́nlé, kó máa pọ́n ìyàwó rẹ̀ lé. Lẹ́yìn náà, kéèyàn máa kíyèsí gbogbo tí ń bá ń fẹ́, kéèyàn máa bá a fẹ́ tí ò bá ti ta ko ẹ̀sìn Islam. Lẹ́yìn náà, kíkẹ́, kíkẹ́ yóò bá tẹ̀ lẹ́yìn kíkẹ́ lọ́mọ, kíkẹ́ níyàwó gan, kíkẹ́ àlìtìnà, àlìtìnà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ wọn kì í kẹ́yàwó wọn. Kí ni ń ṣe ọ́? Kí ló mú ọ? Ta ló bú ọ lórí ilẹ̀ yìí? Tá a bá lè mẹ́ni tán ọ̀sìn ní tọ́ọ̀sì náà ọ̀ mọ̀ lérí kọ́ bá àfiyẹ́yàwó rẹ̀ pé ní ọ̀ ń kẹ́. Kíkẹ́ náà obìnrin, ẹni tí ò bá kẹ́yàwó rẹ̀, ìyàwó rẹ̀ ò ní gbọ́ sí lẹ́nu. Inú rẹ̀ náà ní pé ní ọ̀pọ̀lọpọ̀ ká máa ṣe àdúrà fún ìyàwó. Inú rẹ̀ náà ní pé ní ká máa yìn, ká pè lóko tó dáa, ká rẹ́rìn, ká pè lọ́mọ ọba, ọmọ oyè, ọmọ olówó, ọmọ kínní, ọmọ kìnní. Gbogbo eléyìí náà obìnrin ń fẹ́. Kí jẹ́ pé ní ká máa dìbẹ́ ní pé láfẹ́ lọ rèé jagun. Ọ̀pọ̀lọpọ̀ wọn ọkọ bíi sọ́jà náà ń lé wọn, bí èbú, bí lúlù, bí èpè. Eléyìí ò tọ́. Káyìn ọ̀sẹ̀ dáadáa, oúnjẹ rẹ̀ dùn, ọtí ẹ̀sìn, gbogbo eléyìí ní máa ń jẹ́ kó máa wú àwọn obìnrin lórí kí wọ́n nífẹ̀ẹ́ ọkọ wọn sí. Lẹ́yìn náà, lásìkò ọjà, tó bá di pé ní gbọ́nmi sí omi òtó, èyàn ó ṣe wáàsí fún un, èyàn ó kẹ̀yìn sí lórí bẹ́ẹ̀dì rẹ̀, olórí ibùsùn. Nínà díẹ̀, kì í ṣe nínà ìpè ní tààrà, ìpè ní kó di pé lẹ́yìn ẹ̀ ń lu ẹni pé ló ra ó ra kẹ́tẹ́kẹ́tẹ́ lọ́jà. Lẹ́yìn náà, àtúnṣe káwọn èèyàn ó dá sí, kátúnṣe wáyé. Ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n ń kọ́ òbí àwọn ìyàwó wọn lónìí, wọ́n ń kọ́ wọn torí pé ní àìtẹ̀lé àwọn òfin yìí àti ìlànà tí Ọlọ́run ọba tí ó là fún wa. Eléyìí ló fà á tí òjíṣẹ́ lámọ́ wọn sọ pé ní àwọn obìnrin wa ń ṣe ń pe àkíyèsí àwọn ọkùnrin láti rí i pé ní a ṣe ìtọ́jú wọn, torí pé ní bọ́lọ̀ ń ṣe dá wọn ó yàtọ̀ sí bí ó sọ́lọ̀ ń ṣe dá wa. Ẹni tó bá ní yóò mú wọn bí ń ṣe ń bọ́kùnrin lò, yóò kàn án lẹ́yẹ lóbìnrin. Umar bin Khattab òun náà sọ bẹ́ẹ̀, ó ní ó yẹ kí ọkùnrin kó di bí ọmọ èké nínú ilé rẹ̀, kó bá rí i pé ní ó ṣe ń tó tọ́ àti ń tó yẹ fún ìyàwó rẹ̀. Ọmọ Abbas ó ní ó yẹ kí a máa ṣe ìjáde tó tọ́, ìjáde tó jáde tó rí i pé ní ọwọ́sọ tó dáa, ọgẹ́ fìlà, kó sọ pé lọ́ọ̀gẹ́ fún ìyàwó rẹ̀ ni, inú rẹ̀ ó máa dùn. Gbogbo eléyìí lọ́pọ̀lọpọ̀ ọkùnrin yìí ṣe ńlọ ìfà tó yẹ pé ní à ń kọra ẹni lẹ̀ pọ̀. Àwọn mùsùlùmí tí wọ́n kọ̀ wọn ìyàwó wọn lẹ̀ àìmọye ni, kò sì tọ́, kò sì yẹ, kò sì bá lànà Islam mu. Èyí tí ń ṣẹlẹ̀ ní Zamfara, ó sì ń tún rọ̀ mọ́ Katsina ní sàtàwọn àwọn ìpínlẹ̀ míì náà tó rọ kiri káwọn. À ń bẹ Ọlọ́run ọba tí ọlá rí ga kó má ṣàì ṣe àbáyọ fún gbogbo wa. Àmín. We give thanks.